Káwọn padà sórí ètò Miliki Express. Ó sọ fún yín kí n tó lọ lẹ́ẹ̀kan, mo ní pé àlejò mi lórí ètò lẹ́ni, mo lóòdù ni wọ́n, wọn kì í ṣàìmọ̀ fólóko, ẹni mímọ̀ ni wọ́n. Orúkọ àlejò mi lórí ètò lẹ́ni, Ọlásùnkànmí Rè Èyíwùnmí. Ẹ káàbọ̀ sórí ètò Miliki Express.
Mo kí yín kúlé ńgbà yẹn.
Ẹ bá mi káwọn ará ilé.
Mo kí gbogbo wa nílé lóko àti ní odò. Mo kí yín tẹ̀ṣọ́tẹ̀ṣọ́, mo tún kí yín tí gbólógun gbólógun. Ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́.
Àmín.
Etí tẹ́ ẹ fi ń gbọ́ wa náà kò ní di o.
Àmín.
Ẹ̀yin la ó máa bá, àwa la ó sì máa bá yín. Thank you.
Ọ̀gbẹ́ni Lásùnrè Èyíwùnmí, ọmọ olúwo gan-an ni.
Ọmọ ìlú Àrán-Ọ̀rin ní Kwara State ní Ìgbómìnà land ní mí.
Ìgbónà ní sà.
Ìgbómìnà ni mí.
Tó bá ní kí mi sọ bí ìlú yẹn pé bọ̀lẹ̀ tiwa, màá ní bí Ìsẹ́yìn nǹkan kan. Mi gbọ́ rí inú ìtàn.
Àrán-Ọ̀rin ni mo ti wá. Kwara State ni mí. So not Ìsẹ́yìn, not anything Ìsẹ́yìn, but Àrán-Ọ̀rin.
Ìgbónà. Ẹ mọ̀ tẹ́tẹ́ máa ṣe fẹ́mi báyìí sí. Àwọn aráàlú yín ń wò yín lọ́wọ́, ẹ bá mi kí wọn pẹ̀lú èdè Àrà Ọ̀rin.
Ẹ kún o, ń kí gbogbo yín o. Ṣé àáfíà lẹ wà? Ojú ìní tì á, ẹ̀yin ọmọ gómìnà gbogbo, ń kí yín o.
Ẹ̀yin aráalé, wọn ní ojú òní tí á, ojú òde gbọ́dọ̀ tí á nà. Gbogbo èyí tẹ̀wọ́ mi ní kí ojú òní tí á. Ẹ rọra sà. Iléèwé wo lẹ lọ láti bẹ̀rẹ̀ iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ ní o, secondary ní o àti yunifásitì yìí?
Iléèwé alákọ̀ọ́kọ́ bẹ̀rẹ̀ mi, mo bẹ̀rẹ̀ yẹn ní ìlú Òṣogbo, my primary school education. Mo bẹ̀rẹ̀ ní CAC Látọ̀nà, mo dẹ̀ parí ní AUD Primary School nílùú Òṣogbo. Mo lọ sí Àrán-Ọ̀rin Comprehensive High School nílùú Àrán-Ọ̀rin. Láti ibẹ̀ yẹn, mo bọ́ sí Kwara Poly tí mo ti ṣe final kíní mi, tí mo ti ní HND kíní mi ṣá.
Ọlọ́run ṣeun. Ó ní mo mọ̀, mo sọ lẹ́ẹ̀kan, mo ní oníjó ni yín. Bọ̀dá Lásùn, èmi tí mọ̀ yín ti pẹ́ tó ọ̀gá lẹ jẹ́ fẹ́mi náà. Ẹ kọ́ àwa náà ń jó ìyá àkànrí jó ní àpadà gẹ̀ẹ́tì ẹ̀. Ẹ mú wá ní òde kan tí mo ti rí yín. Ẹ impress mi lọ́jọ́ bẹ́ẹ̀, mo ń finú ṣàdúrà. Lẹ́ ń jó, lẹ́ ń jó, lẹ́ ń lọ lẹ̀lẹ́ bẹ́ẹ̀, mo ní wọ́n mọ̀ jẹ́ kó ọmọkùnrin wọlé. Ọ̀gá mi wà ní màṣánù ẹ̀kọ́ náà, ẹ̀ tún bá ẹ̀ tún fò sókè padà. Ijó tẹ̀ ń jó yẹn, báwo lẹ ṣe, níbo lẹ ti rí i, báwo lẹ ṣe ẹ kọ́ ni àbí yín sínú ẹ̀? Ẹ ṣeun.
Yorùbá ní wọ́n ní àtọ̀ aré la fi bí ẹṣin. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé tá a bá ń sọ̀rọ̀ nípa iṣẹ́ tíátà, mẹ́ta ni tíátà pín sí: ijó, acting àti orin. Òun ló ń jẹ́ tíátà. Níwọ̀n ìgbà tí wọ́n bá ti bí mi sínú tíátà, a jẹ́ wípé mẹ́tẹ̀ẹ̀ta lèèyàn gbọ́dọ̀ kó pé. Ṣùgbọ́n Ọlọ́run fún mi lẹ́bùn láti kó pé, nítorí pé gbogbo èèyàn kọ́ lọ́lọ́run fún ní àǹfààní àti kó pé. Ó ti yé yín.
Ẹ kó pé, ẹ kó pé, torí tá a bá ń sọ̀rọ̀ nípa ijó, ẹ wà ń bẹ̀. Tá a bá ń sọ̀rọ̀ nípa pé ká act, ẹ wà ń bẹ̀. Tá a bá ń sọ̀rọ̀ nípa ká darí sinimá, wọ́n wà ń bẹ̀ o. Sinimá tèmi gan tí mo ṣe tó jáde bí oṣù 2 sẹ́yìn, Adérọ́pò, àwọn ló darí ẹ̀. Gbogbo èèyàn dẹ̀ ń gbé òṣùbà sàdánkátà fún mi àti fún olùdarí iṣẹ́ yẹn. Wọ́n wà ń bẹ̀ fún mẹ́tẹ̀ẹ̀ta. Ẹ mo wá fẹ́ bi yín, Bọ̀dá Lásùn, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe kó mẹ́tẹ̀ẹ̀ta pọ̀ báyìí sìn, ijó, sinimá àti olùdarí, ṣé ẹ bá ń lè ní àbí a bí yín sínú ẹ̀, abẹ́ mu wá látọ̀run?
Gẹ́gẹ́ bí mo ṣe sọ ní ẹ̀ẹ̀kan, mo ní àtọ̀ aré sísá la fi bí ẹṣin. Mo ń jẹ́ kó yé yín wípé a bí mi sínú iṣẹ́ yìí ni. Bàbá tó bí tí àwọn ènìyàn mọ̀ dáadáa, iṣẹ́ yìí ló ń ṣe. Orúkọ wọn ni Late Ray Èyíwùmí.
Ọlọ́run fọ̀run kẹ́ wọn.
Yeah. Láti kékeré la ti ń ṣe é. In fact, mo jẹ́ ọ̀kan nínú àwọn tó ọmọdé tó kọ́kọ́ bẹ̀rẹ̀ eré orí ìtàgé. Ṣó ti yé? Ṣùgbọ́n abíní síbẹ̀ ò dá, kò ní ká mọ̀ ọ́n ṣe, gẹ́gẹ́ bí bàbá wa ṣe encourage wa. So a bí mi sínú ẹ̀ ni, èmi gangan sì tún wá gbárùkù tí mo fá ilẹ̀ mọ́ ẹ̀bùn tí bàbá náà fi sí wa lára, ló jẹ́ kó mọ́ mi lára. Láyé ṣe ń gbà á, tẹ́yìn náà sì ń rí owó báyìí.
Ìgbà tí bàbá wà láyé, ṣé bàbá náà máa ń jó bẹ́ẹ̀ ṣe ń jó yìí, àbí ẹ̀yin lẹ kàn déédéé ní ẹ̀bùn ijó yẹn lára yín fúnra yín?
Bàbá tó bí mi, iṣẹ́ acting yẹn gangan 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 ni gbogbo ayé mọ̀ wọ́n mọ́. The best ni wọ́n. Ṣùgbọ́n ijó náà wà níbẹ̀ díẹ̀. Nítorí ńgbà yẹn báwọn ní àgbàlagbà òṣèré ìgbà yẹn ṣe wà, èèyàn ti mọ̀ pé láyé ìgbà yẹn tẹ́ bá fẹ́ lọ wo ijó, Ògúndé lẹ máa lọ bá. Ṣùgbọ́n tẹ́ bá ń fẹ́ fine acting, ẹ máa lọ bá late Ray Èyíwùmí. Ó ti yé yín. Wọ́n mọ̀ ọ́n jó díẹ̀ níwọ̀nba, ṣùgbọ́n kò dàbí tí àwa. Ó ti yé yín sìn, òṣèré nìyẹn.
So ijó yẹn kò sẹ́ni tó kọ́ yín níjó, ẹ kàn ní ẹ̀bùn ẹ̀ ni.
Mo ní ẹ̀bùn ẹ̀, ṣùgbọ́n tẹ́ bá wo ayé òde òní, ìdí tí mi ò fi lè sọ pé mi ò kọ́ ni wípé a máa kọ́kun nítorí aṣọ ìgbà la máa ń dá fúngbà.
Fúngbà bẹ́ẹ̀.
Ṣé ń gbọ́? Nísìnyí a ti ní àwọn nǹkan bíi choreography dance nǹkan kan bẹ́ẹ̀ tó jẹ́ pé ẹ ní láti kọ́. Mo dẹ̀ ń kọ́yàn níjó at the same time.
Bẹ́ẹ̀ Mo mọ̀ yín o.
So ìdí tí a ò fi lè sọ pé a kọ́ nìyẹn. Even tá ò bá kọ́ lọ́dọ̀ èèyàn, ọgbọ́n inú a máa kọ́ ni. Máa ń finú kọ́, mo lè jókòó, n máa create ijó báyìí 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 báyìí. Gẹ́gẹ́ bí ọ̀gá mi kan, gbogbo ohun tó bá ń lọ ní ojú mi báyìí, ìwò tí ará ayé yòókù fi ń wò kọ́ lèmi fi wò. Mo mú jó lára adìyẹ, mo mú lára ewúrẹ́, mo mú lára anybody.